Breaking news, breaking news, breaking news. This is a breaking news from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. Also an appreciative message from our father, Emeritus Merited Professor, Professor Adebanji Akintoye. Bàbá wa Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kí a bá àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí wọ́n dìde, tí wọ́n fi ìdìde yí àwọn sí, tí wọ́n lọ síbi ètò ìsìnkú àdúrà ìyá ìyàwó àwọn. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Wọ́n ní lágbára Ọlọ́run, bí gbogbo wa ṣe fi lélẹ̀ sí, ayọ̀ tá fi lélẹ̀ sí ni a máa bá lé lágbára Ọlọ́run. Wọ́n náà dúpẹ́ dúpẹ́ gan ni. Wọ́n ní àwọn ò mọ báwọn ṣe lè kí gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, pé ó wún àwọn káwọn ṣe bẹ́ẹ̀, pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn ọpẹ́ àwọn pàtàkì pàtàkì sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé. Wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbálá ayé tí ẹ dúró tí àwọn spiritually and physically, ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn wọ́n lọ́wọ́, tí ó dẹ̀ jẹ́ pé ẹ gbéra láti ìlú Jámánì, láti ìlú Amẹ́ríkà, láti ìlú, torí àwọn èèyàn wá láti oríṣiríṣi orílẹ̀-èdè ni wọ́n wá síbẹ̀ yẹn just because wọ́n fẹ́ witness ẹ̀, torí ìyá yẹn, ìyá alálùbáríkà ni wọ́n. Ẹ mọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ó dẹ̀ tún sọ pé ká tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa tẹ dìde, tẹ wà within ilẹ̀ Yorùbá, tẹ lọ. Wọ́n ní lágbára Ọlọ́run, wọ́n ní àwa náà máa gbẹ̀yìn arúgbó wa. Wọ́n ní gbogbo tí ń jẹ́ tọlọ́run, ẹni tó yẹ kó síwájú òní kẹ́yìn. Wọ́n ní lágbára Ọlọ́run, gbogbo wa ní ọmọ tó dá máa gbẹ̀yìn wa. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé. Ẹ bá mi gbé fídíò ìrìn àjò, ẹ bá mi share kó lọ viral. Ẹ jẹ́ kí gbogbo kọ́mọdé mọ̀, kágbà mọ̀, kóbìnrin mọ̀, kọ́kùnrin mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho, ẹni tó jẹ́ wípé ó more ni wọ́n. Wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́, appreciation àwọn ó lọ sí ọ̀dọ̀ gbọmọ Yorùbá káàkiri àgbáláyé, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ Yorùbá media, both world media, home media and YSDM media. Wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn media tí wọ́n dìde, tí wọ́n lọ tọ́ba àwọn, tí wọ́n jẹ́ tí wọ́n bá wọn gbé sí ayé débi wípé gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wọ́n á lè láǹfààní láti wò ó, tí ó dẹ̀ ń ṣe pé bóyá wọ́n gbà kankan. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa media, tó lèmi náà jẹ́ media, tèmi náà dẹ̀ ní correspondent ń bẹ̀. So adúpẹ́. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Èmi náà sọ wípé adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Again, wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò tẹ dúró síbẹ̀, tẹ wà bẹ̀ wámwám, tẹ dúró nídúró ń pé àlàáfíà ló àlàáfíà tó fi bẹ̀rẹ̀, tí ẹ jẹ́ kó fàlàáfíà parí ẹ̀. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àjọ Àgbẹ̀kọ̀yà ní o, ọdẹ ní o, vigilante ní o, So Safe Corps ní o, gbogbo àwọn tí wọ́n dúró tì wọ́n, tí wọ́n jẹ́ securities. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan ni, páwọn dẹ́ mọ́ lóore. Wọ́n náwọn mọ́ lóore pé ẹ ṣé, àwọn dúpẹ́ gidi gan ni. Wọ́n tún ní ká tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn religious leader, èmi ní baálẹ̀, èmi ní nǹkan kan ní within Ẹdẹ, I mean one, I mean Ẹdẹ communities, torí tẹ bá wo bẹ̀yẹn lè níyì, ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Ó da kéèyàn da, ah, ó da kéèyàn da. Ibẹ̀ yẹn kún dẹ́m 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 dẹ́m. Ibẹ̀ yẹn kún débi pé ó lè má fẹ́ sí ààyè ẹsẹ̀ níbẹ̀ mọ́. Àdúrà làásán ni wọ́n kọ̀ lọ ṣe o. Ẹ wá imagine tá a bá fẹ́ wá ṣe party ńkọ́? Bó tiẹ̀ jẹ́ pé wọn ì tí sọ kankan nípa yẹn for now, but àdúrà tí wọ́n lọ ṣe lè ní ó jẹ́ kódà gbogbo bá ṣe ń ṣàdúrà, mò ń rí ojú ìyá wa wípé yes, ìyá wa rí pé yes, páwọn èèyàn dúró tán. Owó kọ́ ni gbogbo nǹkan.
Owó kọ́ ni gbogbo nǹkan. Ẹlòmíì wà nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, a máa wò pé ṣe kí màá wá lọ sóde jẹjẹ. Ẹni tá bá fẹ́ nílé ẹni tí a bá fẹ́ òun nílé ẹ̀ ń jìn. Bí mo ṣe wà, mo fi Ọlọ́run búra fún yín, kọ́lọ́ má sọ pé òkú ló ń sọ̀rọ̀. Kò sí nǹkan tí Ìgbòho lè fẹ́ ṣe. Mi ìfẹ́ mọ bí tíbẹ̀ bá ti jẹ́ ibi téèyàn lè dé. Àbá Ìgbòho deserve more than that. Ìgbòho stood by us when there is nobody. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n dúró nígbà tí kò sẹ́nì kankan tó lè dúró fún àwa ọmọ Yorùbá. Wọ́n dìde nígbà tí ẹ̀rù ń bà gbogbo alágbára nílẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ wa ní o ní, wọ́n jẹ́ wa, wọ́n dúró tì wá, wọ́n dá Ọlọ́run fi wọ́n dáàbò bò wá nígbà tí kò sí ààbò kankan. Ọlọ́run rán wọn sí wa nígbà tí gbogbo àwọn olórí wa tẹ́rù ń bà wọ́n, tí wọ́n fẹ́ pàdánù dúkìá wọn, tí wọ́n fẹ́ pàdánù ẹ̀mí wọn, tó fẹ́ pàdánù ẹbí wọn. Ọlọ́run wá gbé ọmọ Adéyẹmọ dìde. Ẹ wo bó ṣe yẹ bàbá yẹn lè níyì. Gbogbo tí mo ń sọ yìí, èmi fi tèmi kún ní o. Ẹ jẹ́ kí sáré round up nǹkan tí wọ́n ní kí n ṣe, káwa wá bẹ̀rẹ̀ fẹ́ tiwa. Ẹ mọ̀nà àwọn ẹ̀yin àti bàbá mi, kẹ́ mọ̀ pé ẹ seriousness díẹ̀, ṣúgà díẹ̀ ni. Now, wọ́n ní àwọn tún dúpẹ́ lọ́wọ́ bàbá àwọn pàtàkì pàtàkì. Ah, ẹ ti mẹ́ tí mo fẹ́ dárúkọ. Hey! Wọ́n ní kí n bá àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá àwọn Àjàní Bello àti gbogbo àwọn àfáà tó wà níbẹ̀. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ nínú àwọn dùn. Èmi personally, inú mi dùn kọjá be careful. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí bàbá wa Àjàní Bello rèé. Ẹlòmíì wà, orí tẹlifíṣàn ló ti ń wo Àjàní, ló ti wo bàbá wa Àjàní Bello. Èmi jẹ́ first time in history. Ẹ jẹ́ bàbá wa Ìgbòho tún break record ńbẹ̀ yẹn pẹ̀ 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 pẹ̀. Òun làwa ṣe ń sọ fún àwọn èèyàn wa pé nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Àwa ọmọ Yorùbá máa ń dúró tira wa ni. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká share fídíò yìí kó lọ viral. Ẹ jẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n máa wò pé, ṣé Ìgbòho wà ní dúpẹ́? Ìgbòho lè pe nọ́mbà gbogbo wa kọ́ dúpẹ́. Kódà ìwọ náà lè jáde kó wá bá Ìgbòho dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Èèyàn ní bàbá wa Ìgbòho. Tó bá sọ pé à ń wá èèyàn, èèyàn ní bàbá. Níbẹ̀ yẹn lè ní àwọn èèyàn wọ́n ṣetán àti ṣe party yẹn fọ́sẹ̀ kan, wọ́n ṣetán láti wà ń bẹ̀ yẹn fún oṣù kan. Tí ó bá kí ń ṣe pé bàbá kọ̀ wò pé kọ́kọ́ sí ọ̀ra ṣe ló ní ráńpẹ́ for now dìgbà tó máa fi ṣe gbogbogbò. Yes, ẹbí Adéyẹmọ ò lè parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá. Nǹkan tá máa ń sọ nìyẹn, tá fi ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Kẹ bá mi parí ẹ̀ ní ṣe mùsùlùmí tí ó yẹ yí bẹ́ẹ̀ ẹ̀dá. Òkè ó ní orin kan tẹ́mi máa ń kọ personally. Orin yẹn, ẹ jẹ́ n kọ fún yín. Ire ló bá wọn o, máa ṣe lọ. Ìkà ló bá wọn o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o. Tẹra mọ́. Gbogbo ìwà tẹ́dà bá mọ̀ wú láyé yìí, kó tẹra mọ́. Ah, èní yìí ni mo mọ̀ pé mo tún ti ń rí àwọn tí wọ́n ti ń bá mi jà pé máa bí ó dẹ̀ lè fún wa ọdún àwọn tó lọ lọ, but Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ń pè mí, Masbi, ṣódà bẹ́ẹ̀? Àwọn èèyàn wá fẹ́ lọ sí kinní kan, o kò lè sọ fáwọn, ẹ lè ṣe gbá, ẹ lè ṣe, ẹ má. Èmi náà tún bẹ́ẹ̀ yìí pé ẹ má bínú, ẹ má bínú pé ó kọ̀ ọ̀rá jẹ́ 2 hours program. Ẹ wo báwọn èèyàn ṣe kún bẹ́ẹ̀ yẹn bìbà. Bàbá mi lẹ́kìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọlúkà Great TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Brother mi Ìmọ́lẹ̀ Yorùbá, ah, tí bá gbórúkọ yẹn, inú mi máa ń dùn. Ìmọ́lẹ̀ Yorùbá, ṣé mọ̀ pa fẹ́ jẹ́ kílẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá náà ní báyìí? Tá bá ti gba òmìnira nílẹ̀ Yorùbá, ẹ ilẹ̀ ti mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Ìmọ́lẹ̀ Yorùbá, tí bá gbọ́ orúkọ yẹn, inú mi á sì máa dùn. Tí mo bá ń gbórúkọ yẹn, ara mi á sì máa yá gágá. Mo tún wá dúpẹ́, àkùkọ ńlá gàgàrà tó lọ lé téńté sókè. Ọ̀pọ̀lọpọ̀ àti rò pé Ìgbòho mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rárá. Special ní ti bàbá, special náà ní tẹ́ tí mo fẹ́ dárúkọ yìí, bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, eégún núgbò, àgbàlagbà oyè. Ah, bàbá ìdá pọ̀. Tó bá ń sọ pé èèyàn dúró tán, mo fẹ́ lè sọ pé mi tí ìrú èèyàn bí Kóìkì rí. Wọn gbowó gbà kankan. Kéèyàn kàwé, kéèyàn study journalism, kó wá sọ pé gbogbo òwe tó ń kà, òun fẹ́ fi sin ìlú òun, mélòó nu wa ló lè ṣe? Ẹlòmíì nínú àwa tá à ń ṣe media yìí, tó bá study journalism bí bàbá mi Ọláyọmí Kóìkì ṣe study journalism tó jẹ́ area of specialization wọn yìí, kò lè face Yorùbá Nation. A máa fi journalism ẹ̀ jẹun káàkiri ni. Kàmáì tí wàá sọ pé ẹni tó tún wá wà ní ìlú ọba United Kingdom. Mo pè ó dẹ́rìn róbó tó lẹ́nu mi, United Kingdom, United Kingdom, United Kingdom. Kọ́lọ́wọ́n túbọ̀ máa kẹ́ yín, bàbá. Mo tún kẹ́, mo kẹ́ brother mi dáadáa, Mr Wisdom, mo kí ẹ̀yin náà torí ẹ gbìyànjú gbogbo bẹ ṣe ń lọ tẹ́ ń bọ̀. Kódà gan, gbogbo bí bẹ ṣe ń ṣe láì, gbogbo ẹ, gbogbo screenshot ẹ̀ ni mo mú tí mo yọ fọ́tò, yọ fọ́tò, yọ fọ́tò, yọ fọ́tò. Gbogbo yín la kí. A dẹ̀ kí àáfà Ọlá Ọ̀fà or something like that, pé wọ́n tó ń pa àfà yẹn kíní kan Ọ̀fà, Aláàjì kíní kan Ọlá Ọ̀fà ní orúkọ Facebook page wọn. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. A kí yín. A dẹ̀ kí gbogbo Nigerian newspaper tí wọ́n gbé, a dẹ̀ kí gbogbo independent media tí wọ́n wá bẹ̀ tí wọ́n gbé, torí a lè dárúkọ everybody. Mo dúpẹ́ lọ́wọ́ ara mi náà, Masbi TV, kọ́mọkan bí 1 billion. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, o ṣe, o ṣe, Masbi. Bẹ́ẹ̀ ni mo ń dá ẹ lóhùn, o ṣe káàrí, o ṣe. Mo ń kíra mi, mo sì ń dára mi lóhùn. Ara ò kí ń tán lé alára. Ah, Ìgbòho òòṣà, owó baba dami, ọmọjọmọ lọ, ọmọnàmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe rí pé mo pe orúkọ bàbá gan, headphone fòjàbọ́. Ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ níṣẹ́ fẹ̀yìntì, adúró ti ní nígbà tó gún le, adúró ti ní má yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹni. Ah, Ìgbòho bàbá, kò ní bàjẹ́ fún yín láéláé. Bàbá mi Chief Sunday Ìgbòho, ah, bógo ti ń jẹ́ tọlọ́hun, gbogbo àwọn ọ̀tá yín wọ́n ń bọ̀ wá. Mo máa ń sọ̀rọ̀ kan fún bàbá wa Chief Sunday Ìgbòho. Tí bàbá bá ń wò mí báyìí, wọ́n á máa rántí ọ̀rọ̀ yẹn. Mo máa ń fi ojoojúmọ́ sọ fún kí bàbá, gbogbo àwọn ọ̀tá yín sì ń bọ̀ wá fẹnu gbolẹ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ bọ̀, àìtí fẹ́ gbé anything síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá wọ́n ti ń fẹnu, kódà wọ́n ń fẹnu gbó àkìtàn, not even ilẹ̀ nìkan. Mo mọ̀ pé àsìkò ń bọ̀ tí Chief Sunday Igboho á jókòó báyìí, tí àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ ìtì yè nísìn, tí wọ́n máa fi agbádá dọ̀bálẹ̀, tí wọ́n máa fi, okay, oh, can I reserve my statement. Ìsìn báyìí, Chief Sunday Igboho ló ń bẹ̀ wá.
Ẹ̀yin àgbààgbà sì wà, ẹ̀ sì ń bọ̀ wá bẹ̀ wọ́n ní nǹkan ní ọwọ́ tí àwọn wèrè yìí ń gbé yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tó wà too hard because iṣẹ́ bàbá wa ṣe Sunday Igboho ni mò ń jẹ́ kọ́mà náà, wọn ni wọ́n rán mi. Now, bàbá ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn traditional and religious leader tó wá bẹ̀ lẹ́nìí. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo Ẹdẹ communities as a whole. Tẹ bá rí èrò bó ṣe pọ̀, ah, kábíyèsí Elédùmarè, láì ṣe òkú o, wọ́n kọ̀ sí ń ṣe 8 days without prayer, tó jẹ́ pẹ́lòmíì tó bá ń ṣe kò rí kọjá èèyàn márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ kọ́kọ́ ṣàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó bá ń ṣe irú nǹkan báyìí, wọ́n máa ń fàdúrà ránṣẹ́ sí wọn ni. Wọ́n á náà àdúrà wọn agbájáre kíní kan ṣe kíní kan. Ibi tí wọ́n ń lọ, tí ò ṣe pọ́ fẹ́ lọ jẹun, tí ò ṣe pọ́ fẹ́ lọ jó, tí ò ṣe pọ́ kéèyàn dẹ̀ wá látòdì Germany, kéèyàn wá látòdì Canada, kéèyàn wá látòdì Spain. Ah, Ìgbòho bàbá, lágbára Ọlọ́run, kọ́lá yóò ní tán lẹ̀ Yorùbá. Ah, mo respect Ìgbòho, kò respect Ìgbòho, ó pọ̀, ó pọ̀ lẹ̀ bí iyẹ̀pẹ̀ ọ̀sà. Ah, bàbá ìpọ̀ létí. Mo ní àwọn èèyàn wá láti Canada, àwọn èèyàn wá láti Amẹ́ríkà, wọn tí ìṣòkú ìyá Ìgbòho o. Wọ́n kọ́ sí ìyá wọn náà ni wọ́n sì ń ṣòkú ìyá ọkọ̀, sì ń ṣe 8 days without prayer ìyá ìyàwó Chief Sunday Ìgbòho, ìyá wa, ìyá Ayọ̀, ìyá gbogbo Yorùbá káfàtà. Ah, wọ́n kọ́ ń ṣòkú ìyá ìyàwó wọn. Ẹ wo bí èrò ṣe tán. A ti ẹ̀ gbọ́ pé wọ́n ní gbogbo Ẹdẹ dálé nìyí, wọ́n ní gbogbo Ẹdẹ, wọ́n ní bẹ̀yẹ kún bìbà. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ṣe mí lẹ́nu ayé ń fẹ́ o. Ọlọ́run ọlọ́lá ṣe mí lẹ́ni ayé ń fẹ́. Ọlọ́run ọlọ́lá ṣe. Bàbá mi Chief Sunday Igboho, kò ní bàjẹ́ fún yín láéláé. General actor gbogbo lẹ Yorùbá, lẹ́yìn ọmọ kò sọmọ mọ́, ọmọ jọmọ lọ. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rẹ́rìn ká ní àárẹ̀rin káwọn eléyìí yàtọ̀ sí fẹnu ṣe ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ làwọn bàbá ti wà, káwọn bàbá ti wà ń kánná ọ yàtọ̀ sáwọn bàbá I wanna belong. Àwọn eléyìí dúró tán, ó ti ń dún tipẹ́tipẹ́, sọ pé ó ti ń dún tipẹ́tipẹ́, ó ti ń dún, ó loud normal normal, káwọn èèyàn ń gbọ́ tí ó sàmúlùmálà ń bẹ̀. Ẹ wo, I love you all, my fathers and my mothers. Ẹ má gbàgbé láti like, subscribe, comment, kẹ́ dẹ̀ share. Ẹ jẹ́ kí gbogbo ayé rí fídíò yìí, ẹ jẹ́ kí gbogbo ayé rí ìdúpẹ́ bàbá wa Chief Sunday Igboho all the way from Germany. Láti Germany ni bàbá tí ránṣẹ́ sí yín. Wọ́n náà wọ́n ọ ní ẹ ṣé, àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ dúró tán. Ah, Ìgbòho, tí n bá tẹnu bọ̀rọ̀ Ìgbòho, inú mi á sì máa dùn.